Ọmọ èrè ló bí fún yín?
Mẹ́ta ló bí fún mi.
Ìyàwó yín bí fún yín? Ìyàwó yín dà tó bímọ fún yín tẹ́lẹ̀?
Ó ní lẹ́gbẹ̀ẹ́.
Sí ìyàwó yín yẹn ni?
Bẹ́ẹ̀ni.
Alright, ọmọ mélòó bí fún yín?
Mẹ́ta ló bí fún mi.
Mẹ́ta, ok.
Bẹ́ẹ̀ni, obìnrin méjì, ọkùnrin kan. Ọkùnrin yẹn là ń wá.
Obìnrin méjì níyàwó yín bí fún yín?
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin kan.
Bẹ́ẹ̀ni.
Obìnrin méjì yẹn kọ́ mọ̀ náà wọ́n wà báyìí?
Wọ́n wà ń kíra mi.
Ìké àyín lọ́wọ́. Ọmọ méjì sì wà?
Bẹ́ẹ̀ni.
But ó sọ pé wọ́n sílẹ̀ kan náà.
Irọ́, wọ́n wà, as in márùn, ìkúnlẹ̀ márùn ni mo bí fún.
Márùn ló bí fún.
Ẹ̀hẹ̀n, méjì ò sí.
Alright, I'm coming back.
Mẹ́ta ló wà.
Àtòrí mo rò pé sọ pé lẹ́ẹ̀kan pé ẹ̀hẹ́n. So mo ń gbọ́.
So ó fi wọ́n sàn, ó fi wọ́n lẹ̀ láti do COVID-19.
Ìyàwó fi wọ́n lẹ̀ sọ́dọ̀ tí ẹ yín. Láti ìgbà COVID-19 gbà, òkè.
Bẹ́ẹ̀ni. So kò jẹ́ bó ṣe jẹ́ ló ti fi wọ́n, mo ti ń dá pò ń gbàlà ní ṣègbà ṣàwò. Ìgbà tó ń pè mí, ó jẹ́ kan tó jẹ́ pé.
Bàbá, n tẹ́ fẹ́ sọ ẹ̀rọ dáadáa o. Ṣé ká tó bẹ̀rẹ̀ program yìí, àtẹ̀yìnú.
Bẹ́ẹ̀ni.
Mo pè yín, mo pè ọ̀tún sàkíyèsí.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe wípé ẹ̀yin méjèèjì náà tọ́ fún wa ni, a ò ní ṣe fídíò kankan o. A ó paná rẹ̀, a sì fègbò lẹ́tọ̀. Tọ́lọ̀ bá kẹ́rẹ̀ pé pẹ̀lú ìyá mi tó dúró tì yín látijọ́ tí ẹ ti ṣe tí wọ́n sì gbẹ fẹ́mi àlọ́wọ́ yín, tó yẹ pé ẹ fẹ́ sọ òótọ́ fún wa ni, wàláì, láàrin Ọlọ́run àti ìyá yẹn pẹ̀lú àwọn àmì, ó yẹ ṣe kẹrin méjì kẹrin méjì kẹtó padà sí bá ti lọ́kọ́ tó yẹ padà, tọ́lọ̀ bá kára bẹ́ẹ̀.
Tọ́ ni mo fẹ́ sọ fún.
Ṣé ẹ mọ̀ wípé ẹ méjèèjì ẹ ti dìpáàtì?
Bẹ́ẹ̀.
Ẹ fẹ́ra yín mọ́. Obìnrin yìí, ó lè ti kọ́ wọn lẹ́fẹ̀ẹ́ yìí láti COVID-19. Ẹ ti tọ́jú ọmọ mẹ́ta. Now, nínú àwọn mẹ́ta, obìnrin méjì, ọkùnrin kan. Ọkùnrin kan yẹn ló kéré lájù láàrin wọn.
Ó kéré, bẹ́ẹ̀.
Tẹ́ ẹ̀ ń wá.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé ká tó bẹ̀rẹ̀ fídíò yìí, bá ṣe ń tẹ̀lé yín pé bàbá ọmọ, tó bá jẹ́ ìyẹn gbé ọmọ, ẹ sòótọ́. Ìyá ọmọ, tó bá gbé ọ̀rọ̀ gbé ọmọ, sòótọ́. Tọ́lọ́ máa wá kádàrá bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, bàbá yìí àti ọmọ ìyá tó wá yìí ló gbé wá àdìpaná ẹ̀. A máa bọ́rọ̀ yín bọ̀.
So ìgbà tó ń pè mí, ó jẹ́ ohun tó yà mí lẹ́nu torí pé wọn ò rí kékeré Isaac.
Ẹni wọ́n pè yín pé Ìyẹn kẹta ọmọ yín.
Kẹta mọ́ mi ní after closing time, torí òun ló máa ń kọ́kọ́ close. Àwọn mẹ́ta ló wà ní school yẹn.
Bàbá ìlú òyìnbó ìgbé kọ̀ lọ pé àwọn program lọ pé mo ti bá wọn yẹ̀wò, máa fún reply.
So, àwọn mẹ́ta ló wà ní school yẹn, òun àtàwọn ẹ̀gbọ́n ẹ̀. Òun ló máa ń kọ́kọ́ close.
Ìyẹn ọmọ yẹn.
Ìyẹn ọmọ yẹn. Tó bá dẹ̀ ti close, normal normal day tó lè máa ṣe lẹ́ every day, ó máa lọ sí torí first story building ní school yẹn. Ọmọ kan ti jábọ́ níbẹ̀ nínú week yẹn, wọ́n wá ń gbà kí ọmọ gòkè lọ mọ́. So second building ló lè dé. Ó dẹ̀ lọ síbẹ̀ yẹn, ibẹ̀ yẹn ni sister ẹ̀ tó tẹ̀lé wa.
Ẹ fi fídíò yẹn clear.
Ṣé ń gbọ́? So bóyá débẹ̀ yẹn, normal normal day, every day yẹn máa gbé ṣé àfin pé jókòó báyìí, yẹ lọ pé ẹ̀gbọ́n wa àgbà wá lókè, jókòó báyìí nìyẹn sọ fún kó tó padà dé sókè sísàlẹ̀.
Aláàjì, máa send fídíò ẹ̀, máa send.
Kó tó padà dé sókè sísàlẹ̀, wọn mọ ibi tó gbà mọ́. Instead kí kọ́ wá sọ fáwọn tíṣà.
Aláàjì rẹ rí ẹ o, ẹni tó ló lọ bá.
Ẹ bàbá, kò sí wàhálà. Instead kọ́ sọ fáwọn tíṣà.
Wọ́n rí ṣá.
Instead kọ́ sọ fáwọn tíṣà wípé àbúrò àwọn rí o, wọ́n wá sílé.
Excuse me, ó ní pé ọmọ yẹn ló máa kọ́kọ́ close láàrin ọmọ ẹ̀gbọ́n ẹ̀.
Òun ló máa kọ́kọ́ close ẹ.
Ta ló máa lọ mú ọmọ yẹn ní school yẹn?
Wọ́n máa ń tẹ̀lé ara wọn wálé, wọ́n máa ń dúró de ara wọn.
Ọmọ ló lè ra wọn.
Bẹ́ẹ̀, torí ilé wa ò jìnnà sí school.
Sí school. Mú bọ̀ o, ìgbà tó ọmọ close.
Ìgbà tó close, ó máa lọ bá àwọn.
Ó yẹ kó wọn tíṣà ìfẹ́ ni máa fà lọ́tù kan. Ọmọ ọdún mélòó lọ́mọ táwọn wáyé?
Ọmọ ọdún 5.
5 years.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún 5. Ó jẹ́ kí tíṣà lè máa hand over fún ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó máa lọ lẹ́yìn àwọn.
Àwọn ẹgbẹ́ ẹ̀ ṣe lesson lọ́wọ́.
Ẹ ní ogun àti òrùjú wọn kò sí nǹkan kan.
Táwọn ẹgbẹ́ ẹ̀ tó ṣe tán. No. Àwọn ẹgbẹ́ ẹ̀ ṣe lesson lọ́wọ́ ni. Ó dà pé tí kékeré bá ti ṣe tán, ó máa dúró.
Ìlọ́dọ̀ tí yín ìdígbélé bẹ́ẹ̀.
Because kékeré ló máa kọ́ close, but so tó bá ti ṣe tán, á dúró de àwọn ẹ̀gbọ́n.
Gbọ́.
Àwọn ẹ̀gbọ́n ló ń dúró de. Ìgbà táwọn ẹ̀gbọ́n máa fi ṣe tán ni wọ́n bá níbi tó yẹ kó ti bá.
Tó bá mú. So instead kó yẹ káwọn yẹn sọ fún tíṣà yìí pé
Èrè ají ní Ní ọgbà.
ọgbà. Ọgbà, bẹ́ẹ̀.
Pé wọ́n invite ìyàwó gan wá sí èrè ají, ìyàwó ò wá. Woman yìí ló ṣe bó ṣe track ẹ̀ on his own money, his own hand. Obìnrin ló. Tani ìyàwó? Ok. Ah.
Àgbẹ̀mọ́ ẹ sọ pé ẹ sọ táwọn tó mọ́.
Ẹ mú gba program ń gbọ́ tí yín.
Instead kí àwọn ọmọ yẹn sọ fún tíṣà.
Alágbá àwọn tó wà báyìí báyìí.
Instead káwọn ọmọ yẹn sọ fún tíṣà yìí pé àràbúrò wọn, àwọn ń rò nínú ara wọn pé ó ti lọlé, wọ́n wá lọlé.
Ẹ máa fetí gbé tó yìí lọ o.
So
Orí brother mi wà ní program yìí.
So wọ́n wá lọlé.
Mo ti rọ́wọ́ alájí ń bẹ́ẹ̀.
Bọ́yẹ délé, Náà wá ń sọ fáwọn aráalé pé àárí àbúrò àwọn, ṣó ti wálé ni? Àwọn ní kò wálé o, ó yẹ nìṣó ní.
Torí tèmi bá fẹ́ ṣe, mo máa fẹ́ kí gbogbo ìgbà ojú rí pé irọ́ ni mo pa, òótọ́ ló sọ.
Bí mo ṣe ṣàlàyé fún Mo ṣe ṣàlàyé lágídígbò náà, mo ṣe ṣàlàyé.
Àyè báwo ni?
So àwọn ọmọ, àwọn aráalé wa tẹ̀lé wọn padà wá sí school. So wọ́n wá, gbogbo school ti close, wọ́n wá bá headmistress kan òun náà bá tó sọ pé kílẹ̀ ń wá tẹ̀kọ̀ ń wo àrà tẹ̀ ń wo. Wọ́n ní ọmọ là ń wà, àbúrò àwọn ilé. Ìyẹn kàn wò wọ́n bí ẹni pé kò mọ̀ wọ́n rí. Ìyẹn kàn lọ létí ẹ̀ ni. So náà fi pe èmi wípé wọ́n ń wá ọmọ mi o, something like that, this and that. Mo dẹ̀ wí pé ẹ̀ ń wá ọmọ mi kẹ̀. Mo dẹ̀ wà tí mò ń drive lọ́wọ́ ni mo láti sọ fún ẹni tí àjọ wà pé ọmọ mi náà wà. Mo ṣáà ń ṣe ìpínlẹ̀ mi ì mọ nǹkan tó yẹ kí n ṣe mọ́. Mo pè láti pè, hello.
Wọ́n ìyá
ìyá ìyá ọmọ, hello, wọ́n ń wá ọmọ ẹ o, this and that. Ṣùgbọ́n oníṣẹ́ mò ń mú un ṣeré ni, torí pé ní week kí week yẹn tó dé ní ọmọ ẹ̀ àgbà, ìyẹn ọmọ àgbà, ó ṣẹ̀ grandma mi tán tí mo mú wọn tì. Ó wá bóyá wọ́n fẹ́ nà ṣá, ó wá sá, ó sá pamọ́. But lady tí ó ní kó sá pamọ́ yìí, lady náà ló pè mí lórí fóònù. Àwọn náà ní kó sá pamọ́ pé màmá yẹn wàhálà ẹ̀ tìbọ̀, torí màmá mi burú, èyí náà mọ̀ pé màmá yẹn burú, wọ́n fẹ́ nà. So màmá wa ń pè mí lórí fóònù, wá rí o, wá rí o. Wọ́n dẹ̀ ń disturb èmi, mi dẹ̀ wà ń Lẹ́kí níbi tí mo ti ń record.
Màmá tí ẹni tó ní kọ́ mọ ọmọ àkọ́bí ń sápamọ́ nígbà tí ìyá tí yín fẹ́ nà náà ló tún pè yín pé pé wọ́n ń wá ọmọ.
Fẹ́ nà ní wí ló pè mí wípé Bẹ́ẹ̀ ni, òun náà ló pè mí.
Wáì tí a ṣe lè rí woman yẹn náà rúbí lónìí?
Mo arrest woman.
Ó ti sá lọ.
Ó sá lọ, I'm coming.
Ó ti sá lọ báyìí.
Ó ti sá lọ. Mo arrest woman yẹn.
Ẹ arrest ẹ?
Mo arrest.
Bẹ́ẹ̀ni.
Ó wá sáré báyìí.
Sá lọ.
Picture wà lọ.
Ẹ jẹ́ ẹ máa fi ṣe mú bọ̀, mú gbọ́ yín.
So wọ́n yìí pè mí ní ẹ̀ ẹ ah, màmá wa ń pè mí pé mi ìmọ̀ aráàánú, mo fẹ́ bá wí ni, ó sá kúrò nílé. Mo wá pa àwọn ará ilé ẹ ló kí ló ṣẹlẹ̀? Wọ́n wá ní màmá fẹ́ náà àánú nípa àánú là ń wá lálẹ́. Wọ́n ṣàkẹ́mí mi sókè alẹ́ ni wọ́n pè mí yẹn. Ìgbà tí mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́, mo pè é.
Ẹ má bínú, nígbà tẹ́lẹ̀ sọ pé kí ọmọ yín yẹn sápamọ́ yẹn, ní ọmọ àkọ́bí, kì í ṣe ọmọ tá à ń wá yìí.
Ẹ kò ṣe ọmọ tá à ń wá ẹ.
Báwo ló ṣe pé ó sọ pé kí ọmọ yín sápamọ́ ni?
Ọmọ mi padà sọ fún Ó sọ fún mi.
Ọmọ ọdún padà sọ fún yín. That's right, àbí?
Bẹ́ẹ̀ni.
So mo ṣàkáyà mi sókè, mo wá bá màmá ṣe ń pè mí, màmá ṣe ń sunkún wípé à mi ìmọ̀ aráàánú mi. Later náà wá sọ pé wọ́n ti rí níbi tó sùn sí lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí ó láàrin kọ́ta.
Thank you.
Máa yẹn ti rí wọ́n jẹ́ kí màmá yẹn nìkan nìkan, mo ṣàrò pé wẹ̀ ṣẹ́ ti rí, àdúpẹ́ fọlọ́.
Thank you, my gifters.
Èmi dẹ̀ ti pè after yìí pé ọ̀n wà àánú gan kan. Ó ṣáà sọ wípé
Wọ́n fọkàn wọn 2,000, wọ́n fọkàn wọn fi kan tó lọ àbọ̀ wọn báyìí.
So òun ṣáà sọ wípé ọ̀n wà àánú kẹ̀.
Thank you, my gifters.
So week tó tẹ̀lé náà tún pè mí pọ́n ń wá àbúrò wípé kinní kan.
The same ẹni tó pè yín.
The same ẹni ẹ̀ tọ́run ló pè mí.
Ẹ máa bọ́rọ̀ yẹn lọ o.
So ìgbà tẹ́mi máa pè òun, òun rò bóyá eré mò mú ṣe. Ó ní, "Ọ̀gbẹ́ni, má mú mi ṣeré jọ, kí ló mú mi ṣeré? Kí ló sọ?" Mo ní wọ́n ń wá Isaac. Kí tó di pé mo pè ẹ́, ó ti tó bí one hour tó tí wọ́n ti pè mí láti bí three something alẹ́. Mo pè, ìgbà tẹ́mi máa pè òun bí kan bí to 6 ni alẹ́ ti ń lẹ́bọ̀. So ìgbà tí mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe, ọ̀gá tí mo wà pẹ̀lú ò jẹ́ kí n lọ torí tension wà lára mi, ó kí n má lọ bẹ́ sí stormila bridge tí bá ń drive bọ̀. Kò jẹ́ kí n lọ. Ó ní tó bá ti dàárọ̀ la kí tension ara mi wálẹ̀ wípé mo lè máa lọ. Lórí ọ̀rọ̀ yìí tí mò ń sọ fún yín, mo ti ṣe àwọn tí ò yẹ kí n ṣe o.
Ẹ ṣáà wò.
Torí pé mò ń ronú ojoojúmọ́, mò ń ronú, mi ò sùn. Mi ò sùn torí pé kí n lè sùn ni kò wá yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Bọ̀bọ́ ẹ̀ lọ sùn, báwo máa ṣe sùn? Kò yí sí ọmọkùnrin kan ṣoṣo tí tó bá tiẹ̀ pé méjì, ọmọ kan ṣoṣo ṣán lè ríra lọ́jà ni. Kò yí sí o. Nídìí voice note ẹ̀nà àwọn tó ń threaten mi yìí tó fẹ́ gbowó, mo ká àwọn voice kan torí landlord mi ò gbé kò. Mo ká àwọn voice, mo á fẹjọ́ sùn landlord wípé ẹ wò ó, wọ́n ń threaten mi o nílé yín tí mo ṣẹ̀ dé, tó jẹ́ pé mo ṣẹ̀ ń póṣù 4 ni. Àwọn aláwọn wo nìyẹn? Wọ́n ní ṣé o record ẹ̀? Bẹ́ẹ̀ ni, mo record ẹ̀, send ẹ̀ sí mi, jẹ́ kí n wò.
Ìgbà tí tọmọ yóò ti ṣẹlẹ̀ nígbà yẹn.
Tọmọ yìí ń ṣẹlẹ̀ lọ́wọ́ náà ni wọ́n ń threaten mi kí n sanwó, àwọn tó ní sanwó yìí.
Òun ṣáà tó ń gbọ́ ọmọ náà.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ send voice sí wọn. Bàbá pè mí padà lẹ́sẹ̀kẹsẹ̀. Bàbá ní mo mọ voice yìí. Mo ní ẹ mọ voice.
Ẹ landlord yín?
Bẹ́ẹ̀ ni.
Mo lẹ́ mọ voice wọn ní bẹ́ẹ̀ ni, Abẹ́òkúta dẹ̀ náà ń gbé. Wọ́n ní very early tomorrow morning, àwọn ń bọ̀ lẹ́kọ̀ọ́ láti wá ṣe káwọn wá tàn mọ́lẹ̀ sí òkùnkùn. Mo ní okay, kò sí wàhálà. Mo send the voice note sí wọn ní two two something ṣá lóru. Mo rí bàbá ní 6 a.m. àárọ̀ ọjọ́ kejì.
Lójoojúmọ́ bàbá lè jí rí.
Ọlọ́run, àwọn àtìyàwó wọn, ó tiẹ̀ yà mí lẹ́nu, ó mú mú láyà wọn ìta ń bẹ̀rẹ̀ nọ́mbà mi. Àti dé, àti dé, ibo ni ká lọ? Àti lọ́dọ̀ ọlọ́pàá, já lọ́dọ̀ OPC.
OPC.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni tí landlord, àwọn ọ̀sẹ̀ landlord yìí mú wá nìyẹn.
Bẹ́ẹ̀ ni. So àṣà àgbàbẹ̀ lọ, a lọ ṣe ẹ wá kó wa o. Gẹ́gẹ́ bọ́lọ́pàá ṣe kó wọn síwájú, OPC náà tún kó wa, ó kó everybody from one place to another. Wọ́n ṣáà interview wa: ta ló ní voice? Ta ló ní voice? Àwọn tó jẹ́rìí jẹ́rìí, bàbá alágbájá ló ní voice, bàbá alágbájá lélẹ̀. Tí bàbá alágbájá gan wá rí voice ẹ̀ ó tún wá fọ́ pé voice wọ́n máa ń pe kínní ní Ó máa jọ tèmi lóòótọ́, ẹ máa gbà mí kẹ́.
Ó jọ tó wọn.
Bàbá ní kò ń ṣe mí o, kò ń ṣe mí o.
Ẹ wà láyé wá sí gbogbo èèyàn sọ pé òun ló ní ohun yẹn.
Gbogbo èèyàn ní bàbá alágbájá, ẹ̀yin lẹ lóhùn yẹn. Mo ń fi àsìkò yìí bẹ máà náà kó má bínú, ayé ò ní dùn mọ́ wa o.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nọ́mbà tó fi pè yín yẹn, wọn kò ṣe náà nọ́mbà, so ohun yẹn lẹ́kàn rí.
Ohùn yẹn lèmi rí, wọn confirm.
Bàbá tó lọ ibẹ̀ tí wọn wá wò bóyá bàbá yẹn náà ẹni lágbájá ìfẹ́ ó lè kọ́ ní gbogbo time tẹ́ record yẹn.
Mi ò mọ̀, mi ò sí pẹ̀lú wọn.
Wọ́n ṣe investigation síbẹ̀.
And then bàbá yìí kò kí ń jáde, ilé ló máa ń wà. Gbogbo nǹkan tó máa ń ṣe, online things ni. So ó máa ń wà pẹ̀lú fóònù everyday.
One transaction.
Láti máa ṣe transaction, láti máa pè àwọn èèyàn náà, wọ́n á rò pé à, sẹ́ni tó máa ń pè 24/7, ó lè jẹ́ òun ló ń ṣe runs yẹn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n tì mọ́lé, ó sùn cell fún ọjọ́ mélòó, ọjọ́ 2 kó tó di pọ́n transfer case yẹn lánàá sí area P.
Ẹ má bínú, ẹjọ́ gbogbo ọjọ́ 2 tó fi sùn lọ yẹn, àwọn tó ń pè yẹn, wọn kò yín mọ́.
Wọn ò pè mí ní time yẹn. Ṣe rí pé ó lọ fà?
Ọ̀rọ̀ jọ gàtí kò jọ gàtí ó ti Ti rò.
Ọlọ́run. Kẹ wá wo ibi ìgbà tó ti fẹ́ gbé lọ sí, tó ti gbé lọ sókè, handcuff náà fi mú dé area P níkẹjà. Ọlọ́run tó máa yọ́nu wàhálà yìí, wọ́n ní ká máa sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ kan pé báwo ló ṣe jẹ́ bàbá alágbájá pẹ̀lú handcuff lọ́wọ́ ní fóònù mi bá ring, private number ló bá tún pè padà, ló ń béèrè fún ransom owó bàbá ẹ̀ tó ṣe sọ́wọ́ bàbá ẹ̀ tó fẹ́ gbà. Ẹ ṣàánú mi o.
Ọmọ ọlọ́mọ tó gbé owó kì bàtà rí pé ẹni yẹn náà ló tún pè again.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó rẹ̀ ń fẹ́ sùn kan lè rí wà wájú wọn yìí.
Bẹ́ẹ̀ ni.
Lọ́wọ́ yẹn náà fi yọ
Ló fi yọ nìyẹn. Kò jẹ́ bó ṣe jẹ́.
Ọlọ́run ṣàánú wa o.
Àmì Ọlọ́run.
So kí bàbá alágbájá náà má bínú o.
Kọ́ má bínú o. Mo rawọ́, mo rẹ̀bẹ̀ o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, bá mi bẹ̀ bàbá alágbájá. Kò ṣàwọn.
Ọlọ́run jẹ́ àríbi àdúrà mọ́.
Ọlọ́run jẹ́ àríbi àdánù mọ́ o.
Ẹ ṣeun gan. Ẹnì jáde, Ọlọ́run ṣe rírí ayàtọ̀ àláfíà la máa rí. Ẹ ṣeun gan, ó dàbọ̀.